Jí mo jí o bàbá, mo wá fọpẹ́ fún ọ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá yìn ọ́ lógo. Jíjí mo jí o bàbá, mo wá fọpẹ́ fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá yìn ọ́ lógo. Jíjí mo jí o bàbá rere o, mo wá fọpẹ́ fún ọ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá yìn ọ́ lógo. Ẹ ṣé o, jíjí mo jí o bàbá, mo wá fọpẹ́ fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá yìn ọ́ lógo. Jíjí mo jí o bàbá, mo wá fọpẹ́ fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá yìn ọ́, mo wá yìn ọ́ lógo, mo wá yìn ọ́ lógo. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, lórúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa láàárọ̀ yìí. Ọlọ́run ayérayé, ẹ gba ìyìn wa. A mú ọpẹ́, ìyìn, ògo àti ọlá àti ẹṣẹ́ wá sọ́dọ̀ yín. Ọlọ́run, gba ọpẹ́ wa. Ọlọ́run tó ń bẹ láàyè tó sì mú àwa láàyè, ògo ni forúkọ yín o, ògo ni forúkọ yín o, ògo ni forúkọ yín títí ayé, títí ayé, títí ayé la ó máa yìn yín, tá ó máa dúpẹ́ ní orúkọ Jésù Olúwa wa. Àmín. A kí wa níbi gbogbo tí a ti lè máa gbọ́ ohùn ọ̀rọ̀ Ọlọ́run yìí pé a kú ojúmọ́ tòní o. Bí òní ti jẹ́ ọjọ́ 17 oṣù kẹfà 2022, ire Ọlọ́run, àánú Ọlọ́run yóò tẹ̀ yín lọ́wọ́. Lórúkọ Jésù ti Násárẹ́tì, ire àti àánú Ọlọ́run yóò jẹ́ tiyín. Májẹ̀mú rere Ọlọ́run lórí ayé yín yóò wá sí ìmúṣẹ. Ìpín yín lónìí kò ní di àpọ́nlé o. Ó ti rí bẹ́ẹ̀, ògo ni fún Olúwa o. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa lénìí là ń rí nínú ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 7 àti 8 tí ó kà báyìí wípé ṣùgbọ́n ohunkóhun tí ó já sí èrè fún mi, àwọn ni mo ti kà sí òfo nítorí Kristi. Nítòótọ́ láìsí àní-àní mo sì ka ohun gbogbo sí òfo nítorí ìtayọ ìmọ̀ Kristi Jésù Olúwa mi. Nítorí ẹni tí mo ti ṣòfò ohun gbogbo, mo sì kà wọ́n sí ìgbẹ́ kí èmi kí ó lè jèrè Kristi. Àmín. Ògo ni fún Olúwa. Kókó ọ̀rọ̀ Ọlọ́run náà tí a fi ń bá wa sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí, ó ní ìfarajìn àti ìfararúbọ tó ga fún Kristi àti èrè rẹ̀. Ìfarajìn àti ìfararúbọ tó ga, tó ga jù nínú Kristi àti èrè rẹ̀. Ó ti dára fún wa. Mo ló ti dára fún wa. Nítorí àkókò, a sáré wò ó ní abẹ́ ìsọ̀rí mẹ́ta yìí. Abala àkọ́kọ́ ìsọ̀rí, ó ní àlàyé lórí ìfarajìn àti ìfararúbọ fún Kristi. Abala ìkejì, ó ní àpẹẹrẹ ìfarajìn àti ìfararúbọ fún Kristi. Abala ìkẹta, ó ní àwọn èrè ìfarajìn àti ìfararúbọ fún Kristi. Lórúkọ Jésù, ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, àlàyé lórí ìfarajìn àti ìfararúbọ fún Kristi. Nígbà tí a bá sọ wípé ìfarajìn àti ìfararúbọ, ìyẹn ni ó ní í ṣe pẹ̀lú fífi àkókò sílẹ̀. Ìfarajìn ní í ṣe pé fífi àkókò ẹni sílẹ̀ nítorí Kristi. Fífi ipò ẹni sílẹ̀, ọlá ẹni sílẹ̀ síbi abẹ́ ẹsẹ̀ Jésù. Ohun téèyàn jẹ́, ohun téèyàn ní, gbogbo everything, gbogbo ohun téèyàn jẹ́, ọjọ́ orí ènìyàn, ipò ènìyàn, fífi sí abẹ́ àṣẹ àgbélébùú Jésù nítorí ti Kristi, nítorí ti ìyìn rere. Ìfarajìn ni fífi àkókò ara ẹni àti ohun téèyàn jẹ́ fífi sílẹ̀. Ẹ mọ̀, nígbà tá a gbàgbọ́, a fi èṣù sílẹ̀, a fi ẹ̀ṣẹ̀ sílẹ̀, a fi àwọn nǹkan sílẹ̀. Ṣùgbọ́n tá a bá tún ti wá ń sọ nípa ìfarajìn, ó tún jẹ́ ìpele tó ga. Ó jẹ́ bí ìgbà téèyàn lọ sí higher institution, ó jẹ́ ìpele tó ga. Tá a bá ń sọ nípa ìfarajìn àti ìfararúbọ, tá a bá ìfarajìn, òun ni mo sọ yẹn. Ìfararúbọ nínú Kristi, ó tún túmọ̀ sí àwọn nǹkan tó ṣe wípé ó jẹ́ èrè fún yẹn gan. Kì í tún ẹ mọ̀ àti fẹsẹ̀ lẹ̀, ṣùgbọ́n nǹkan tó jẹ́ èrè tó ṣe wípé èèyàn lẹ́tọ̀ọ́ sí, ṣùgbọ́n nítorí Kristi, nítorí Kristi, nítorí ìyìn rere, nítorí nǹkan téèyàn ń fẹ́ nínú Kristi téèyàn sì tó fi sílẹ̀.
Pé ìfararúbọ ni, ìfi ara rúbọ ni. Ẹ̀ẹ̀kan tó ṣe pé èèyàn lẹ́tọ̀ọ́ sí, tó lẹ́tọ̀ọ́ sí, tó jẹ́ tó èèyàn tó kì í ṣẹ̀ṣẹ̀ mọ́, téèyàn sì fi sílẹ̀. Ẹ kíyèsí o, ìfarajìn àti ìfararúbọ tó ga. Ìfarajìn ó dá lórí àkókò èèyàn, ara èèyàn àti ntẹ́èyàn jẹ́, ntẹ́èyàn ní fífi síbi ẹsẹ̀ Jésù nítorí ti Jésù. Ìfararúbọ ó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tó tún jẹ́ èrè fún èèyàn, àwọn nǹkan tó jẹ́ ẹ̀tọ́ fún èèyàn, àwọn nǹkan tó jẹ́ ìbùkún fún èèyàn kéèyàn fi sílẹ̀ nítorí Kristi. Ntí a lè ṣe ní àlàyé fún wa nípa ìfarajìn àti ìfararúbọ nìyẹn. Àpẹẹrẹ rẹ̀ ni mo bọ́ sí ní abala kejì. Àpẹẹrẹ ìfarajìn àti ìfararúbọ fún Kristi. A lè rí àpẹẹrẹ yìí nínú ayé Pọ́ọ̀lù. Àpẹẹrẹ tó ga ni o, àpẹẹrẹ tó ga ni. Pọ́ọ̀lù ò kú lára, kò sì níyàwó. Ìfararúbọ tó ga ni. Ẹ gbọ́, ó ní àwọn ohunkóhun tó já sí èrè fún mi, àwọn ni mo kà sí òfo nítorí Kristi. Kí ẹ̀tọ́ rẹ̀ ní láti níyàwó, kò sí ní. Ẹ̀tọ́ rẹ̀ ní kó náà gbéra rẹ̀ síbi ibi àwòrán tàbí kó náà máa fàyàwó rẹ̀ lọ́wọ́ kí wọ́n máa ṣe, ṣùgbọ́n kò ṣe é. Ìfararúbọ tó ga ni, kì í ṣẹ̀ṣẹ̀ fún, kì í ṣe ẹ̀ṣẹ̀ fún. Ẹ gbọ́, ó ní ohun gbogbo ló yẹ, ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo ló lérè. Ohun gbogbo ló jẹ tó dára, ṣùgbọ́n èmi ò ní fi ara mi fún ohunkóhun kó máa jọba lórí mi. Ẹ gbọ́, ó ní bí àwọn tí ń sáré, bí wọ́n ti máa ń ṣẹ́ra, bí wọ́n ti ṣe máa, bí wọ́n máa ń ṣẹ́ra, tí wọ́n máa ń bára wọn wí. Ó ní bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ló ń sa gbogbo nǹkan tó jẹ́ èrè fún òun, òun fi sílẹ̀. Àpẹẹrẹ ìgbé ayé Pọ́ọ̀lù ó jẹ́ àpẹẹrẹ ìfarajìn àti ìfararúbọ tó ga nínú Kristi. Ìfarajìn àti ìfararúbọ tó ga nínú Kristi. Gbogbo nǹkan tó lè jẹ́ èrè fún, ó kàwé, ó jẹ́ ọ̀mọ̀wé, ó jẹ́ amòfin ní ìgbà ayé rẹ̀, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan yìí kò sí ẹ̀, kò rìn nírìn rẹ̀, kò ṣe ìṣe rẹ̀. Ó fi gbogbo rẹ̀ sí abẹ́ àgbélébùú Jésù, ó fi fún Jésù pátápátá. Ó fi fún Jésù pátápátá pátápátá pátápátá. Àpẹẹrẹ tó ga ni o, àpẹẹrẹ tó ga ni o, àpẹẹrẹ ńlá tó ga òní ti Pọ́ọ̀lù. Àpẹẹrẹ ìfarajìn tó ga òní ti Pọ́ọ̀lù. Ẹ gbọ́, ó ní ẹ̀yin mọ̀ àwọn tí ń sáré. Ó ní wọ́n gbogbo wọn ló ń sáré, ṣùgbọ́n àwọn kan ló máa ń gba èrè. Ó ní olúkúlùkù ẹni tó ń jìjàdùn láti gba èrè a máa wà ní ìwọ̀ntúnwọ̀nsì. Wọ́n ń súré láti gba adé ìdíbàjẹ́, ṣùgbọ́n àwọn èyí tí kì í dìbàjẹ́, ó ní bẹ́ẹ̀ ló ń sa, bẹ́ẹ̀ ló ń sa èrè. Àpẹẹrẹ tó ga ni. Dádì àti mọ́mì, arákùnrin àti arábìnrin. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni àwọn èrè ìfarajìn àti ìfararúbọ fún Kristi. Tí èèyàn bá lè fi ara jìn gẹ́gẹ́ bí a ti sọ, tó sì fi ara rẹ̀ rúbọ, n tó ṣẹlẹ̀ ni wípé èèyàn tayọ ẹgbẹ́. Gbogbo nǹkan lèèyàn mọ̀ ni ó mú kí Pọ́ọ̀lù ó tayọ. Òun ló kọ ìwé tó pọ̀ jù nínú ìwé mímọ́ tọ́lọ́run yọ̀ǹda fún bẹ́ẹ̀ láti kọ. Ọlọ́run sì ṣàdédé yọ̀ǹda fún nígbà tó farajìn, nígbà tó fararúbọ. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ lónìí ló ṣe pé kàn ń lọ ṣọ́ọ̀ṣì tó mága gbóná, ó ń lọ sílé ìjọsìn, ó mága gbóná ni, ẹ̀yìn ló ń wà, ó ti gbàgbọ́ ní ìsìn ti tọ́dún 5, 10, 15, kò kọrin, kò sọ́nà, kò fàdúrà jagun, yóò dìnnà kunkun, kò wàásù, kò wàásù níbi iṣẹ́ rẹ̀, kò jèrè ọkàn, kò ṣe kàn kàn sá wà sí gidi. Ìyẹn ò jẹ́ kí àwọn nǹkan kó farahàn nínú ayé rẹ̀, kò ní farajìn, kò tó ní fararúbọ. Ọ̀tọ̀ ni pé kéèyàn ó ti fẹsẹ̀ lẹ̀, ó ti kọ ẹ̀ṣẹ̀ lẹ̀, ó ti kọ ayé, ó ti kọ èṣù, ṣùgbọ́n ìfarajìn tó wà ga jù yẹn lọ. Bẹ́ẹ̀ ni ìfararúbọ náà ó tó ga jù yẹn lọ nínú Kristi. Ní bí èèyàn ò bá ní ìfarajìn kò lè máa agbára ẹ̀. Ẹ gbọ́, ló mú kí ẹni yìí agbára àjíǹde, àṣẹ àjíǹde ló mú kó bá ṣiṣẹ́. Ìmọ̀ tó tayọ ló mú ẹ gbọ́. Pétérù tó sọ nípa ìmọ̀ Pọ́ọ̀lù, nípa òye àti ìmọ̀ rẹ̀, kò sì ṣàdédé ni. Pọ́ọ̀lù gangan sọ nípa àwọn iṣẹ́ ìránṣẹ́ ìjìnlẹ̀ tá a fi fún, nípa ègé ìfèrè tó ṣe pé àfihàn fún ẹlòmíì, ohun tí ojú èrírí tètè ègbọ́ rí, tí ẹnu ìsọ àfi fún Pọ́ọ̀lù. Ó ní àmú òun lọ sí ọ̀run kẹta, ìyẹn ní ibùgbé Ọlọ́run. Àwọn nǹkan a fi àṣírí àwọn nǹkan hàn. A ṣàdédé fi àwọn àṣírí hàn, kò ṣàdédé rí bẹ́ẹ̀, nítorí pé Ó ní ìfarajìn àti ìfararúbọ nínú Kristi ni. Tá a bá fẹ́ tayọ nínú Olúwa, a nílò ìfarajìn ní kúkúrú. A nílò ìfarajìn àti ìfararúbọ. Ó ti dára fún yín. Mo gbàdúrà lónìí, ẹ sọ f'Olúwa pé kí oore ọ̀fẹ́ ìfarajìn àti ìfararúbọ, ó fi pé òfin àní wà lásán, pé kí Olúwa kó yọ̀ǹda rẹ̀ fún ọ. Kì í ṣe gbogbo ìran ló lè wò, kì í ṣe gbogbo àwọn nǹkan ló lè ṣe. Tó o bá fẹ́ tayọ, tó o bá fẹ́ yàtọ̀, kì í ṣe gbogbo nǹkan ló lè ṣe. Tó o bá ti fara ẹ jìn àwọn nǹkan kan, máa gbàdúrà báyìí: Olúwa, oore ọ̀fẹ́ àti agbára ìfarajìn àti ìfararúbọ, Olúwa yọ̀ǹda ẹ̀ fẹ́mi náà. Gbàládùá kó o sì pinnu. Olúwa ràn mí lọ́wọ́. Máa gbàdúrà yẹn, máa gbàdúrà yẹn, máa gbàdúrà yẹn. Ọmọ tó o bá ti farajìn, tó o fararúbọ, èyí táwọn ẹgbẹ́ rẹ ò rí, téèyàn mi ò rí, ìwọ ò rí. Wàá lè tí wọn ò lè ṣe, ìwọ ò lè ṣe. Agbára Olúwa yóò bà lé ẹ. Olórúkọ Jésù Olúwa wa, mo gbàdúrà fún ọ láàárọ̀ yìí. Bó o ti wí, oore ọ̀fẹ́ àtagbára kó wọnú ayé ẹ. Oore ọ̀fẹ́ láti tayọ kó wọnú ayé ẹ. Gbà á lórúkọ Jésù, gbà á lórúkọ Jésù, gbà á. Ayé rẹ ò tó wà bákan náà. Ogun èṣù níwájú ẹ kó wó lulẹ̀. Agbára tí ń lépa rẹ fún ibi kó gbiná. Ẹ̀mí tó ń dọdẹ ayé rẹ, iná kó jó wọn run lórúkọ Jésù. Agbára ogun tó di ọ̀mú lórúkọ Jésù kó ṣòfò dànù. Láti àárọ̀ yìí lọ, ayé rẹ ó ní ìtumọ̀. Ògo ni fún Olúwa o, ògo ni fún Olúwa. Ire òní kó jẹ́ tiẹ̀, kó tẹ̀ ọ́ lọ́wọ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.